Máa dúró fúnra rẹ̀ ni.
Kálukú ọmọ lọ́lọ́ ẹ̀ ní.
Àti gbóná.
Ìkókò náà ló ń jáde gbọ́ná ń kú ẹran. Tó bá rí tó bá ń bọ̀, mi máa ń bínú bọ̀ báyìí ni. Máa ń bínú bọ̀ ni. Tí kìnìún gan bá rí láàrin jù, kálukú ọlọ́lọ́ ẹ̀ ní o.
Ó máa lọ rí tọ̀tọ̀ ni.
Ah, kálukú ọlọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Tí wọ́n bá fi sọ pé ah, ọkùnrin náà ló sí báyìí, ọmọ sí lára ẹ o. Ah, tí Ó lọ́lọ́dẹ lẹ́yìn ni.
Ajá tí ń lé kòkò.
Bí ò bá lọ́lọ́dẹ lẹ́yìn, tó bá rí adigbọ́nà kú ẹran níbi tó ti ń jẹran tó ń jẹgun, bí kìnìún gan bá rí láàrin jù, yóò jẹ jùlọ ní o.
Gidọ̀ ní.
Ọmọ ẹgbẹ́ ò yájú sí nítorí pé ó tẹ̀lé bàbá ẹ̀ ló yájú sí dárìn kó kì ẹ́. Sọmọ pé ọmọ mi máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá tẹ̀lé bàbá wọn, ẹni tí ò lè mú ọgbà lábàrà.
Ẹ kó tẹ̀lé bàbá ó sọ tó bá rẹ̀ bàbá òun ó gbó oníjà.
Kó dá lọ ságbolé.
Ìdodo ni o.
Wọ́n kọ́ lẹ́kọ̀ọ́.
Bàbá àgbà.
Bàbá gbọ́ ọ̀nà mọ̀nàmọ́ kí ìyá ò tó nà.
Bàbá àgbà.
Wọ́n ní kí lọ wá dọ̀dọ̀ tá a jù.
Àbí òun ló fara tí àwọn gbàgbà náà fi sọ pé ìtàkùn tó ní kí ìrìn má wọ ìdò, àbí òun ló fara ni?
Bẹ́ẹ̀ni, ìtàkùn tó bá ní kéré ọmọ kọ́mọ gòkè odò, àtòun àtẹrin ọjọ́ ń lọ.
Wọ́n jọ máa lọ papọ̀.
Ọjọ́ máa ó rẹ́ ni rí ni.
Ah, náà rí rí o, wọ́n jọ lọ pẹ̀lú òtò náà.
Ìtàkùn tó bá ní kí erin ọmọ gòkè odò, àtòun àtẹrin ló ń lọ.
Wọ́n jọ lọ.
Arákùnrin yóò ṣe dènà dé o. Bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lẹ bá lẹ́fẹ̀ẹ́ bàjá, yóò bínú bá torí yín lọ ni. Á kò di ọkọ̀ mọkùnrin jẹ́ àjìyà. Ìta akíkanjú èèyàn náà máa ń pa òwe fún òwe ìsírí ni.
Wọ́n máa ń parú ẹ̀ fún.
Ẹ ṣé bàbá, àgbà ò ní tán lórílẹ̀.
Níṣẹ́
Ẹ nígbà tí a tún tàkúrọ̀sọ náà nínú sọ wọ́n ní